Bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ. Ohun gbogbo tí ọkàn ẹ fẹ́, gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ó máa wá sí ìmúṣẹ. Aṣọ ògo, aṣọ ẹ̀yẹ, aṣọ ìbùkún táyé ti gbà lọ́rùn ẹ̀yẹn, ọ̀run dá padà fún ẹ. Gbọ́ mi, èèyàn tó bá lógo láyé máa ń bínú ẹ̀. Ẹni tí ò bá lógo, ayé apátì pé kí ló kàn wá ilé àti gẹ́ẹ̀tì ẹ̀, kò sí tó lè ṣe mọ́, torí pé ológo òun náà ṣe ń bínú ẹ ni wọ́n ṣe ń ṣe lára ẹ. Àṣẹ Olúwa rèé, ògo tó torí ẹ̀ ń bínú ẹ yẹn, nínú oṣù kẹfà yìí wàá rí ògo yẹn lò. Ẹni tó ní kó gbẹ́nu sọ́ọ̀ yẹn, ó máa padà wá máa bọ̀. Ẹni tó torí pé òun ló ń bọ̀ yẹn, tó torí ẹ̀ ń blast yẹn, lórúkọ Jésù, Ọlọ́run á padà fi ẹ́ ṣọ̀gálẹ̀ lórí. Oṣù kẹfà la wà yìí. Ọ̀rọ̀ kẹfà lórí igi àgbélébù òun ni wípé ó parí lórúkọ Jésù. Torí pé wà ní oṣù kẹfà, ìdààmú parí fún ẹ, wàhálà parí fún ẹ, àṣírí parí fún ẹ, gbèsè parí fún ẹ, ikú òjijì parí fún ẹ, ikú ọmọ parí fún ẹ. O ò ní sunkún lórí aya, o ò ní sunkún lórí ọkọ. Ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ. Má gbàgbé o, Bíbélì sọ pé nígbà tó di ọjọ́ kẹfà, a sì dá ènìyàn lé àwòrán ara rẹ̀. Àmì ìṣẹ̀dá, agbára ìṣẹ̀dá, òun ló wà ní nọ́mbà 6 yẹn. Lórúkọ Jésù, gbogbo àlébù tó ti wà nínú ayé ẹ, gbogbo ogun tó wà nínú ayé ẹ tí ò jẹ́ kó o débi tó yẹ kó o dé, lórúkọ Jésù, ó yẹ kó gbiná dànù. Gbọ́ mi, èèyàn máa ń jẹ ọ̀gá lórí ilẹ̀ ni. Lóòótọ́, inú ilẹ̀ láti mú èèyàn jáde, ṣùgbọ́n nígbà tí èèyàn bá sì ń jẹ́, tó bá sì mí mí, á máa tẹ ilẹ̀, á sì máa borí ilẹ̀. Lórúkọ Jésù, wọn ò ní kéde òkú ẹ lójijì, ó máa ṣe rere. Wá gbọ́ the last one nínú ìwé ìrètí Lúùkù yẹn, chapter 1 verse 26. Ó nígbà tó di oṣù kẹfà, áńgẹ́lì kan wà tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, à ń pè é ní Angel Gabriel. Angel Gabriel, à ń pè ní Angel Gabriel. Ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, à ń pè ní Angel Gabriel. Ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ó sì wọ ìlú kan àbá, ó sì wí pé ó wá lọ sí ọ̀dọ̀ obìnrin kan tí à ń pè ní Maria. Ó sì kọ sí i, ó sọ tẹ́lẹ̀ ayọ̀ sínú ayé ẹ̀. Abájọ tí mà lọ́jọ́ yẹn ní orúkọ obìnrin yẹn ti ń lékè, ó di ògo. Obìnrin yẹn wá wípé láti ìsìn lọ, gbogbo ìran ènìyàn yóò máa pè mí ní alábùkún fún. Ó ní all generations shall call me blessed or happy. We have a lot of interpretation. Some people say happy, some said blessed. Lórúkọ Jésù, bí áńgẹ́lì yẹn bá lè wọnú ayé Maria, Angel Gabriel tó wọnú ayé Maria, tó dẹ̀ di Maria wá dẹ́ni bùkún, màlẹ́kà tiẹ̀, áńgẹ́lì tiẹ̀, olóore tiẹ̀ tó máa yí tẹ̀ padà nínú oṣù kẹfà yìí, ó máa wá ẹ wá. Máa ṣàmì, ó ò ní dààmú. Ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ. Àmì méje mo dì láìpẹ́ sí i. Gbogbo ohun tẹ̀yìn ọkàn yín fẹ́ tó wù yín ní rere, lórúkọ tí Bàbá, tọmọ, tẹ̀mọ́, gbogbo ohun tẹ́ fẹ́, ilẹ̀kùn àánú tuntun, ilẹ̀kùn tuntun ó máa ṣẹlẹ̀ ní ayé ẹ. Oṣù kẹfà yìí kò ní nira fún ẹ, ó máa tù ẹ́ lára. Bí mo ṣe ń wẹ́kọ̀mù ẹ sínú oṣù kẹfà yìí, ìyanu Ọlọ́run, àmì méje, ó yẹ kó ṣẹlẹ̀ láyé ẹ. Àmín.
Àmín,